Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.
Ó yá nílé olóyìn yọ̀. Ọmọ nìyí o. Sọ́ńbẹ̀ lẹ́ni abó ti ròde. Ilé ló bá wà kówó de, yàrá ló bá wà kówó dẹ̀dẹ̀ wò. Ẹ̀kúnlé ló bá wà kówó kankan lé. Alájà bí èní ìwọ́dà ó yá bọ́ sí gbangba. Olóhùn iyọ̀ ọmọ ọba ṣe bí wọ́n ní pé o. Òní lọ́dún rẹ, ọdọọdún ní sápóorúwé, ọdọọdún lérù wá wà. Ọdọọdún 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 ló mọ̀ bí ọbẹ̀ ní bẹ́sù àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ rẹ̀ àtẹ̀nà. Alágẹmọ ikú mọ́jèsí àfi tó bá fọ̀pá ní wàá pẹ́, wàá pẹ́, wàá pẹ́ láyé, wàá pẹ́ lókè èèpẹ̀. Igúnnugún kan yìí bá wọn kún kékeré. Àkàlàmàgbò kò ní bá wọn lọ ní rèwerèwe. Ọdún kan ìdè kámọ̀rọ̀ mọ́bì lórí àtẹ, ọdọọdún ní sápóorúwé, ọdọọdún lérù wá ń wà. Bìní ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ nìyí. Ńlẹ́ o, ọmọ wọn nípínlẹ̀ Ẹdó. Ọmọ rẹ tó níláárí, ó níwà ire. Ọmọ jẹ́jẹ́ pẹ̀lú ìwà jẹ́jẹ́ jẹ́jẹ́ ní lọ, kì í bẹ́ nìkan jà, mo ní jẹ́jẹ́ ní í ṣe. Ọmọ ire, ọmọ nìyí mọ́ ọdún lẹ́nu mi àbádẹ́wì ló kọ́ tèmi. Mo kí ọ wípé òkú ọdún àṣeyí ṣàmọ́dún, mo lọ́dún ayọ̀ ló mọ̀ ṣe. Oore ńlá ni fẹ́ dà tó rọ́dún. Mo bọ́ dúpẹ́ lọ́wọ́ orí, mo bọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Ọba ńlá, ọba tí òjò ti kékeré lọ. Máa jó máa yọ̀ o, ọlọ́jọ́ bí òní, mo kí ọ kú ọdún.
Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.